Torí pé ìpàlèlè díẹ̀ ti wà lórí ẹ̀, kò tí ì mọ̀ ní o. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ẹ n tí mo fẹ́ kí a ṣàgbéyẹ̀wò lásìkò yìí ni ọ̀rọ̀ tó ń já rànràn lórí social media pẹ̀lú gbajúgbajà orí TikTok ni tá a mọ̀ sí Peller àti girlfriend ẹ̀ eléyìí tí wọ́n ń pè ní Jarvis. Gbogbo wa la mọ̀ pé Jarvis ó ju Peller lọ díẹ̀, bí 2 or 3 years, I don't know. Àwọn èèyàn wá ń sọ pé Peller yẹn kéré, torí ẹ̀ ni kò jẹ́ kí maturity ẹ̀ kó gbé ọ̀rọ̀ owó tó ní. Owó tó ní ló jẹ́ kó máa misbehave, torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí eléyìí tí olówó mọ́tò níwàkuwà tó fi bẹ́ǹsẹ̀ tó fi l'accident. Ó dẹ̀ ṣe live lọ́wọ́. Èèyàn tó ń sọ pé owó òun kò ń para òun torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sóhun, ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ sí, torí pé Jarvis ó break up pẹ̀lú ẹ̀. Kò wá rárá gbà, kò rárá gbé e. Bí ìfẹ́ ṣe máa ń ṣèyàn nìyẹn, àbí kí n sọ pé bí ìfẹ́ gbóná ṣe máa ń ṣèyàn nìyẹn. Peller ò ṣe dáadáa, ọmọ kékeré ń dà láàmú. Maturity nígbà míì, èèyàn ò lè kóyàn éèjì kéré pẹ̀lú maturity. Dáa kí èèyàn mature kó tó di pé ó marry. Èmi máa ń sọ fáwọn èèyàn kan pé the earlier the better. Tí èèyàn bá tètè bẹ̀rẹ̀, pàápàá lọ́kùnrin, ó máa tètè sinmi, á dẹ̀ tètè láǹfààní àti ó máa young lásìkò tó bá ṣì ń rí àwọn grandchildren ẹ̀, àwọn ọmọ ọmọ ẹ̀, á sì young, ìdùnnú ńlá ni. But ọ̀pọ̀lọpọ̀ wa ní Nàìjíríà la fẹ́ ṣiṣẹ́, a fẹ́ ṣe nǹkan tó yẹ ká sáré ṣe, ká bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ká bẹ̀rẹ̀ sí ní rówó kó tó di pé a marry. Tó bá jẹ́ pé Peller yẹn rẹ́ni tó ń guide ẹ̀ ni, kò ní máa misbehave bó ṣe misbehave yẹn. Ìyẹn nìkan kọ́ ló ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì ló ti ṣe sẹ́yìn tó yẹ pé àwọn èèyàn wò pé kò yẹ kọ́mọdé ìṣe báyìí. Ṣáà lè sọ pé ó kéré jù fún láti marry? Kò kéré, bí a 21, bí a torí pé kò kàwé. Ìyẹn ò ní mí ní ìwé kọ́lé èèyàn fi ṣe. Ìfarabalẹ̀ ni. Tí èèyàn bá farabalẹ̀, tó wà ní àyíká àwọn èèyàn tí wọ́n ń tọ́ sọ́nà, àwọn tó ti marry, tó ń lọ́pọlọ, tó ń lóye, má ṣe lè, má ṣe lè. Ṣùgbọ́n owó tó níyẹn kò ní jẹ́ kó gbọ́ sí wọn lẹ́nu. Tí èèyàn bá lówó tó pọ̀, èèyàn ò ní fẹ́ gbọ́ tẹlòmíì mọ́ tiẹ̀. Èèyàn máa rò pé owó tó ń níyẹn ó ti cover gbogbo nǹkan, ó lè ṣe gbogbo nǹkan. Ibi tí mò ń gbìyànjú àti fẹ́ sọ ni pé àfi ká dá lẹ́bi, àtún ní dá lẹ́bi jù, torí pé bó ṣe wọlé ló ń ṣọlá. Àwọn tó jẹ́ àwọn tí wọ́n bí, tí wọ́n jẹ́ parent ẹ̀, àwọn náà ló máa gbìyànjú àti ṣiṣẹ́ ńlá lára ẹ̀ o. Ó bà ní kò bàjẹ́. A gbọ́ ìròyìn pé ọlọ́pàá mú torí pé ó ń gbìyànjú àti fẹ́ para ẹ̀. Òfin ní Nàìjíríà ò fààyè gbà á. Ó lówó, ó wà òkè ní tọmọlúàbí, kó dẹ̀ máa jáyé ní Ọlọ́run ti kẹ́ ẹ. Owó yẹn dẹ̀ tún máa pọ̀ sí ni. Kí ló wá dé tó fẹ́ para ẹ̀? Kí ló dé tó fẹ́ gbẹ̀mí lẹ́nu ara ẹ̀? You don't do that, torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló ń bẹ láyé. Ṣùgbọ́n ó lè wòye pé torí pé bí Jarvis ṣe sọ pé òun ò ṣe mọ́ yẹn, àwọn èèyàn tó jẹ́ pé torí Jarvis náà ṣe ń wò ó, ó máa reduce, so therefore owó yẹn máa reduce. No, kò rí bẹ́ẹ̀. N tó ń ṣe, continue láti máa ṣe lọ, owó yẹn máa pọ̀ sí náà ni, bóyá Jarvis fẹ́ àbí kò fẹ́. Ṣùgbọ́n o, Jarvis yẹn náà tó sọ pé òun kọ Peller lẹ́yìn, pé òun ò bá ní nǹkan kan pọ̀ mọ́, afẹ́wọ̀ ọkùnrin tó fẹ́ fẹ́ ń sìn. Àwọn èèyàn kan ń gbé wùrùnwùrùn kan kiri pé àwọn ò tí ì bára wọn ní nǹkan pọ̀, wọn ò tí ì ní nǹkan kan pọ̀, ìbálòpọ̀ ò tí ì ṣẹlẹ̀ láàrin wọn. Ó ti ṣẹlẹ̀, kò tí ì ṣẹlẹ̀, àwọn ò mọ̀ sí yẹn. Ṣùgbọ́n tí ọkọ àti ìyàwó máa ń ṣe, kọ́ máa lọ́mọ́ra wọn, kọ́ máa kiss, deep kiss, kọ́ máa tẹra wọn, ṣe gbogbo ẹ̀ tá a ti rí rí lórí internet, ṣó lè delete ni? Ọkùnrin tó bá fẹ́ ń sìn, wọ́n á lọ bá hù jáde, wọ́n á dẹ̀ gbélé lọ́wọ́. Gbogbo àná la tún máa rí wọ́n jọ sùn náà. Ṣùgbọ́n gbogbo àbúrò sex táwọn ti jọ ṣe online kọ́, ṣé yẹn lè delete ni? Mo móbìnrin wọlé, asomọ́ra wa, a kiss, a rí nakedness ara wa, àbúrò ẹ̀ náà nìyẹn, ọmọ ìyá pé mo ti ṣe náà nìyẹn. Àtúwá ṣe ń kọ̀rọ̀, à ń ṣe ń gbangba, tá à ń kiss, tá à ń ṣe gbogbo ẹ̀ lórí online. Ẹ mọ̀ pé ìpàlèlè náà nìyẹn náà fún Jarvis. Ọkùnrin míì tó bá fẹ́ fẹ́, ìyẹn lè má nífẹ̀ẹ́, ó lè fẹ́ torí owó eléyìí tó ní, torí pé àwa ọkùnrin a kórìíra kí wọ́n touch ìyàwó wa ká sì wà ń bẹ̀. Ọkùnrin míì kò lè tẹ̀lé ìyàwó ẹ̀ lọ sí hospital láti lọ rí gynecologist tó jọkùnrin tó fẹ́ yẹ ìyàwó ẹ̀ wò, bóyá ó ṣẹ̀ lóyún nígbà tó wà nínú oyún tàbó ṣẹ̀ bímọ tán, wọ́n á tún fẹ́ yẹ̀ díẹ̀ wò, tó sì jọkùnrin ló máa yẹ̀ wò á nínú rẹ̀ máa lọ, torí pé ọkùnrin máa ń jowú, á lè withstand ẹ̀. Bọ́lá ń ṣe wáyà ọkùnrin nìyẹn. Jarvis, kápẹ́ mi ni, kò yẹ kó kọ Peller yẹn lẹ̀ ẹ́ẹ̀, ó yẹ kó jọ máa fẹ́ra wọn lọ bẹ́ẹ̀ ni, torí pé ìpàlèlè díẹ̀ ti wà lórí ẹ̀, kò tí ì mọ̀ ní o. Nígbà tó bá try láti fẹ́ fẹ́ lòmíì, kí kinní yẹn tó máa hàn tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi tán ti kiss, tán ti jọ wọnú ilé, tó jẹ́ pé àwọn èèyàn gbà kílẹ̀ lọ ṣe ń bẹ̀ yẹn, ẹ̀yin méjèèjì kílẹ̀ kan tó sì wà online, wọ́n máa gbé jáde. Ẹ wo gbogbo ọ̀rọ̀ táwọn kan ń sọ káàkiri, ah, ẹ̀ láàárọ̀ tí ń ná ọmọ yẹn, ah, irọ́ ni. Àwọn kan sọ pé ní kíni, ẹnìkan tiẹ̀ tún gbé ringtone kan jáde tó ní àyè máa gbọ́ ringtone Jarvis bó ṣe ń já. Ó dà, I don't know bí àṣàlù àbí nǹkan ni, mi wàá mọ ohun tó bá débẹ̀ o. Tí ẹ náà ń dún lábẹ́, mi wàá mọ̀ bí ohun Jarvis ni o. Ara ẹ̀ náà nìyẹn. Kí ló dé tó fi sọ pé ò fẹ́ fẹ́ Peller yẹn mọ́? Ṣé torí pé bó ṣe ń ṣe wọ́nranwọ̀nran kiri tó misbehave?
Ṣé torí ẹ̀ ni? Bóyá yẹn gan-an ló jẹ́ kó yín àti èrò tó ń wò yín máa pọ̀ sí. Kò sẹ́ni tó máa wà láyé tí ò ní ní ṣùgbọ́n ibi tó kù díẹ̀ káàtó sí. Owó ò máa gọ̀ ni wọ́n máa ń sọ fẹ́lòmíì. Ọlọ́mọ bó ṣe ń pín nǹkan ẹ̀. Bóyá torí wọ́nranwọ̀nran tó ń ṣe yẹn ẹni kádàrá ń bẹ lórí ẹ̀yin méjèèjì pé kẹ́ ẹ fẹ́ra yín. Inú wọ́nranwọ̀nran yẹn náà ló ti máa máa gbọ́n lọ́pọlọ ẹ̀ tí máa máa ṣí pé a kì í ṣe báyìí. Oníṣe tó ṣe yẹn mọ́, tó bá máa tún padà sórí online, ọpọlọ àtún ti set díẹ̀. Owó tó ní ẹ̀ náà ó sì máa máa jẹ́ kó misbehave o. A dẹ̀ lè pray kówó ẹ̀ wálẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan jẹ́nu owó ẹ̀. Wọ́n ní nice, ọmọ kékeré ni, but kò yẹ kí Jarvis kọ̀ ọ́ lẹ̀. Kò yẹ kó sọ pé òun ò ṣe mọ́, kò yẹ kó sọ bẹ́ẹ̀. Ó yẹ kó gbà á àṣàlébù tiẹ̀ ní. Jarvis jùlọ bẹ́ẹ̀ bí 2 or 3 years, I don't know, but kò lè ju age range yẹn náà lọ. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ẹ marry, ẹ bímọ fúnra yín. Bẹ́ẹ̀ ṣe young yẹn, tẹ́ bá tètè bẹ̀rẹ̀, ẹ máa ráǹfààní ẹ̀jẹ̀ tó pọ̀. Mo dẹ̀ máa ń sọ nǹkan kan: tóbìnrin bá ju ọkùnrin lọ, obìnrin yẹn ló máa gbádùn lọ́jọ́ alẹ́. Ẹ̀ mọ̀ ni, torí pé tí obìnrin yẹn bá ti 50, 55 going to 60, á tètè rẹ̀, á tètè gbó lójú. Ọkùnrin yẹn ṣe máa young. Ọkùnrin yẹn ló máa ṣe wàhálà tó yẹ kí obìnrin yẹn ṣe lọ́jọ́ alẹ́. Ọkùnrin yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní ṣe, torí pé òun ṣì máa strong, gbogbo yẹn ṣì máa kàn at 55, tóbìnrin dẹ̀ ti ń 58. Ṣáà pé normally obìnrin máa ń tètè gbójú ọkùnrin lọ, but kò yí àwọn èèyàn. Nígbà tó lọ́run ti bá ń ṣe, ẹ ti lówó, owó yẹn náà dẹ̀ máa pọ̀ sí ni. Ẹ gba staff, ẹ ṣe oríṣiríṣi àwọn nǹkan míì tó máa ń mú kí obìnrin kó rí èèyàn fín kó ṣẹlẹ̀, kò ní tètè sí lọ́dọ̀ yín, torí pé ẹ̀yin méjèèjì ti jọ lówó. So ọkùnrin tó lajú ẹ̀ lẹ̀ tó fẹ́ fẹ́ni tó jù ú lọ lóbìnrin á gbàmọ́ra ni. Ó dẹ̀ hàn gbangba pé Pella yẹn ó love Jarvis, ṣùgbọ́n Jarvis ò love Pella bí Pella ṣe love ẹ̀. Wọ́n kàn fi ń gbéra wọn ni. Ṣùgbọ́n tó bá gbìyànjú àti love ẹ̀, kó gbìyànjú kó fẹ́. Òun ò wá lè sọ fún wa pé ọmọdé ṣe ẹ, òun kàn fi ń bá ṣeré ni. Òun bá ṣeré, ẹ̀ ń kiss online, ẹ̀ ń tẹra yín, ẹ̀ ń sọmọ́ra yín, ẹ̀ ń ṣe bí tọkọ-tìyàwó. Àlè ń bẹ lórí Jarvis. Tó bá lóun ò fẹ́ Pella mọ́, àlè ń bẹ lórí ẹ̀ o, torí pé gbogbo nǹkan tí jọ ṣe pọ̀ yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wú jáde. Wọ́n á dẹ̀ fi lá ọkọ tuntun tí Jarvis fẹ́ fẹ́, wọ́n á fi lá lójú, wọ́n á yọ jáde kàṣàgbọ́à. Ẹ̀ n tí ò ṣẹlẹ̀ gan-an ló ṣẹlẹ̀. Wọ́n lè lọ bára wọn sùn lábẹ́ omi, pé àwọn èèyàn kan gbórúmọ̀ pé wọ́n ṣe nǹkan kan pọ̀ ni. Nígbà tó mọ̀ pé ò ní fẹ́, kí ló dé díẹ̀ fún? Má tàn wá jẹ o. Ẹ jẹ́ ká panupọ̀, ká pa ọ̀pọ̀, ká bá Pella wí, torí pé ìwàkiwà ló wù tó lóun fẹ́ para òun. Èèyàn kì í para ẹ, Ọlọ́run kórìíra ẹ, ìjọba ò nífẹ̀ẹ́ sí, community wa náà ó against kéèyàn gbìyànjú àti para ẹ. Ìwà burúkú ni, kò dáa. Ẹ̀kan ní ká sáré sọ sí ni ẹlẹ́mẹ̀ẹ́kú kalẹ̀.